Níṣẹ́ ni àwọn èèyàn ni wọ́n ń kan sáárá sí gbajúgbajà òṣèré tíátà ní Amòfin Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ ọmọ gbajúmọ̀ àgbà òṣèré tíátà ní Alhaji Adébáyọ̀ Sálámì tí gbogbo ayé mọ̀ sí Ọ̀gá Bello, lórí ìkéde tó ṣe níbi ayẹyẹ àmì ẹ̀yẹ ọlọ́dọọdún tí iléeṣẹ́ tẹlifíṣàn gbajúmọ̀ òṣèrékùnrin ní Ọdúnládé Adékọ́lá, ìyún Ọdúnládé Adékọ́lá Film Production, tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, táwọn èèyàn sì ń kan sára sí pé bó ṣe yẹ kí àwọn òṣèré tíátà kó máa ṣe fúnra wọn, kó máa ranra wọn lọ́wọ́ nìyẹn, tí kìí ṣe pé kankan máa ṣe ọ̀tẹ̀ àti pé àsìkò tán bá wà nínú ìnira àbí wàhálà nìkan má ṣe máa dáwó jọ fúnra wọn. Kí ló ṣẹlẹ̀ tí àwọn èèyàn tó fi ń kan sára sí Fẹ́mi Adébáyọ̀? Ó mà ní àsìkò tí wọ́n ṣe ayẹyẹ àmì ẹ̀yẹ ọlọ́dọọdún tí Ọdúnládé Adékọ́lá ti iléeṣẹ́ tó máa ń ṣe lọ́dọọdún èyí tó wáyé ní ọjọ́ Àìkú, ní ọjọ́ Sunday tó kọjá yìí ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni Fẹ́mi Adébáyọ̀ àti ọ̀pọ̀ àwọn òṣèré tíátà tí wọ́n gba àmì ẹ̀yẹ lóríṣiríṣi ni wọ́n mà ti wà níbẹ̀ láti yẹ Ọdúnládé Adékọ́lá sí àti láti gbárùkù tì lásìkò tí Fẹ́mi Adébáyọ̀ tí wọ́n pè é láti wá sọ̀rọ̀ níbi ayẹyẹ náà. Fẹ́mi Adébáyọ̀ tóun náà gba àmì ẹ̀yẹ níbẹ̀, ó wá jọ àwọn èèyàn lójú nípa bó ṣe kéde wípé ẹni tóun fẹ́ràn táwọn sì súnmọ́ra wọn dáadáa ní Ọdúnládé Adékọ́lá. Ọkùnrin náà wá jẹ́ kó di mímọ̀ wípé àsìkò ti tó kóun gbárùkù tì. Ó ní inú máa ń dùn láti wá síbi àmì ẹ̀yẹ tó máa ń ṣe lọ́dọọdún náà, ṣùgbọ́n tó wá jẹ́ kó di mímọ̀ pé bí yóò bá fi di ọdún tó ń bọ̀ tí ayẹyẹ náà yóò wáyé, gbogbo ìnáwó tí Ọdúnládé Adékọ́lá tó ń ná lórí àmì ẹ̀yẹ náà, ó ní ìlàjì ẹ̀, ìyún 50% tó lóyìnbó ń pè 50%, ń lòun yóò gbé, ìyún pé gbogbo ìnáwó tí wọn yóò gbé, afẹ́rẹ́ epo ní, afẹ́rẹ́ ata ní, afẹ́ gbọ̀ngbọ̀ngàn ayẹyẹ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fẹ́mi Adébáyọ̀ ní òun fúnra òun ń lòun yóò gbé ìnáwó náà. Látìgbà tí Fẹ́mi Adébáyọ̀ tó ti ṣe ìkéde ìlàríwó ńlá mà ti sọ, bó tilẹ̀ jẹ́ pé àtẹ́wọ́ rẹpẹtẹ làwọn èèyàn fi yẹ sí lọ́jọ́ náà, ṣùgbọ́n lórí ẹ̀rọ ayélujára níṣẹ́ làwọn gbajúmọ̀ òṣèré tíátà ẹgbẹ́ àti àwọn olólùfẹ́ àwọn òṣèré tíátà náà máa ń kan sára sí pé nǹkan ńlá ló ṣe wọ́n, nítorí owó tí wọ́n yóò fi ṣe ayẹyẹ náà kì í ṣòwò kékeré. Kí Fẹ́mi Adébáyọ̀ tó wá sọ pé ìlàjì lòun yóò gbé lọ́dún tó ń bọ̀, wọ́n ní nǹkan kékeré kọ́ o. Wọ́n ní bó ṣe yẹ káwọn òṣèré tíátà kan máa ṣe nìyẹn, ká máa gbárùkù tira wọn, ká sì máa ran ara wọn lọ́wọ́ dípò ká máa ṣàbùkù ara wọn àti pé ká máa dúró dìgbà tí àìsàn bá ṣe ọ̀kan lára àwọn kan tó máa dáwó fún un. Tó sì jẹ́ pé di àsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, ọ̀rọ̀ wúrí, àdúrà àti ọlọ́kanòjọ̀kan ọ̀rọ̀ ìní àwọn èèyàn fi ránṣẹ́ sí Fẹ́mi Adébáyọ̀ láti kí àti láti kan sára sí fún àdúrótì Ọdúnládé Adékọ́lá.